Mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹjọ́ dún bí bóun ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ojú tẹ kú fi ń wò mí gbogbo ìgbà, ojú náà ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ ń wò yìí níkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, a sì ń jẹ́ Gbàgede Mọ̀ TV lórí Facebook. Bẹ́ẹ̀ kan náà, a wà lórí TikTok, a sì wà lórí Instagram. Tẹ́ bá ti wo BGI TV ní orí TikTok, ẹ bá wa ń bẹ̀. Gbàgede Mọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Ẹ máa bá wa buwọ́ lu àwọn channel tá a dárúkọ yìí, pàápàá jùlọ lórí Facebook, ẹ follow wa. Lórí YouTube, ẹ wo ibi tán kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Ní ti ẹ̀rọ tí máa go kú ní ìlú aago bàbá rẹ̀ tó fẹ́ yá mi o, ẹ yá mi kan. Now, ẹ̀rín ìyàngì ni mò ń rí, ẹ̀rín ìyàngì mò ń rẹ́rìn láti fi compensate ara mi. Ẹ̀yin èèyàn, ó yẹ kí n máa kúnlẹ̀, kí n máa dúpẹ́ lọ́wọ́ yín ni, ẹ̀yin ọmọ kóòtù òjìrè dáadáa. Ta ló sọ fún yín pé ìjọba ò gbóhùn wa bá ti ń pariwo? Wọ́n ń gbọ́ bàjẹ́bàjẹ́. Bá a sì ṣe ń fún wọn back to back yìí, a fi ń tọ́ wọn sọ́nà right thing tó yẹ kán ṣe ni. Ṣàdédé ni mo rí ní ìjẹta, bóyá ìjẹta rally ni o, àbí rally tí àwọn èèyàn ṣe ní àjọ Monday ni mo dédé ní Wednesday. Èní ní ọjọ́ kẹta tí mi bá ṣí, èní lọ́jọ́ kẹta oṣù kẹfà ọdún 2026, 3 June 2026. Látijọ́ Monday làwọn teachers ni wọ́n ti bẹ́ síta, àti àwọn ẹgbẹ́ ọmọléèwé National Association of Nigeria Students àti Nigeria Labour Congress, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, ni gbogbo wọn ti bẹ́ síta pé dandan kí wọ́n mú àwọn ọmọ wa padà wá. Wọ́n lọ sí ọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé, wọ́n lọ sí governor's office, wọ́n sì jẹ́ kó yé ìjọba pé ẹ yé fi ẹ̀mí àwọn ọmọ, ẹ yé fi ta kite o. Governor Mákindé address àwọn mẹ́tẹ̀ẹ̀ta, NUT ní o, National NUT, Nigeria Union of Teachers, àti Nigeria Labour Congress, àti National Union of National Association NANS, National Association of Nigeria Students. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Governor Ṣèyí Mákindé address wọn, wọ́n sì ṣèlérí pé àwọn ti liaise ń tá a nìkan ṣe látijọ́ yìí. Wọ́n láwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti liaise mọ́ federal government, àwọn ti liaise mọ́ state government, gbogbo àwọn ti jọ ṣiṣẹ́ papọ̀ nísìn lórí àti release àwọn ọmọ yẹn. Níbi tí Governor Mákindé ṣe òṣèlú dé pẹ̀lú life àwọn ọmọ yẹn, nígbà táwọn Fẹ́mi Gbàjàbíàmílà wá represent Mr President, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Ǹjẹ́ rí Governor Mákindé ń bẹ̀ náà? Fẹ́mi Gbàjàbíàmílà ló lead team yẹn, Chief of Army Staff, Chief of Defence Staff, Minister for Defence, Nuhu Ribadu, Special Adviser on Defence, oríṣiríṣi on defence náà ni, oríṣiríṣi gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n kóra wọn jọ tí wọ́n wá represent Mr President. Governor state tí nǹkan ṣẹlẹ̀ sí, kò sí governor yẹn lẹ́yìn wọn. Wọn ò jọ dé Yàwọ́ta Oríire local government náà jọ débẹ̀, torí pé Governor Mákindé ṣe ń fọ̀rọ̀ yẹn ṣòṣèlú. Sorry, Mákindé meet NANS, NUT and NLC leaders, reassure on rescue of abducted pupils and teachers. Nínú ẹ̀ ń táwọn arábí yẹn sọ, lára ń tọ́ sọ ni pé dandan kọ́sẹ̀ tó jálẹ̀, a gbọ́dọ̀ gbọ́ròyìn ayọ̀ pé àwọn ọmọ yẹn jáde. Táwọn ò bá ti gbọ́ bẹ́ẹ̀, wọ́n ní ìtàn máa ṣe máa burú jù báyìí lọ. Governor Mákindé dẹ̀ ṣèlérí pé kán má worry, pé àwọn wà at the helms of affairs, agbára àwọn ká tó ń ṣẹlẹ̀. Oyo State Governor Makinde has reassured residents that all levels of government, all levels, local government, federal government and state government, wọn náà ti jọ lẹ̀dí àpò pọ̀. All levels of government are working together to secure the safe return of pupils and teachers abducted in Orire Local Government Area of Oyo State.
The governor gave the assurance on Monday, Monday ní ìjẹrin, ìjẹta, while receiving representatives of the National Association of Nigerian Students, NANS, the Nigeria Union of Teachers, NUT, and the Nigeria Labour Congress, NLC, who led the protest to the Oyo State Secretariat, Agodi, Ibadan. Tí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ nìyẹn. Governor Mákindé ṣèlérí pé kán fọkàn balẹ̀, lágbára Ọlọ́run wọ́n máa release àwọn ọmọ ìyá dẹ̀ ń retí kí wọ́n release wọn. Now, nǹkan kan wá lọ lónìí, kankan lọ tí mo fẹ́ kí gbogbo àjọ mójútó. Ẹ bá wa bí àwọn governors wa kiri gbogbo Nàìjíríà àti gbogbo South West. What is the rationale behind the non-autonomy of local governments in each state of Nigeria? Kí ló dé táwọn governors tí wọ́n fi gbà kí local government ní autonomy, pé allocation tó bá ń bọ̀ o fún local government kọ̀ọ̀kan, kó jẹ́ pé local government purse ló máa máa lọ direct, àbí local government wọ́n meet requirement láti register account ni? After all, local government generate owó, ó ṣàlàkàtì tán generate ẹ̀ sí. Kí ló dé tí wọ́n free láti dáná owó? Kó jẹ́ local government ló máa san salary staff wọn, kó jẹ́ local government ló máa máa tọ́nà ṣe ní local government wọn, kó jẹ́ local government ló máa mójútó security ní local government wọn, kó jẹ́ gbogbo nǹkan yìí, chairman local government, kó jẹ́ àwọn náà máa ṣe bẹ́ẹ̀. Why? Kò sí reason kankan ju pé most of our governors wa, olè ni wọ́n, olè of highest order ni wọ́n. Wọ́n ti rí local government bí ẹni pé another arms, another purse táwọn ti lè máa kówó. That is why láyé àwọn gbà táwọn Tinubu táwọn yẹn wà ní governor, láyé ìgbà yẹn local government free, àwọn náà gba allocation wọn fúnra wọn la direct from federal. But lónìí, àwọn state government ni wọ́n, state governors ni wọ́n ń gba owó local government sápò. Wọ́n á wá fún local government níye tán bá wù wọ́n. As a result of that, jíjíyàn gbé tẹ́ rí, ẹ lọ wo ibi tó rampant sí jù, ẹ rí pé rural areas ni, ẹ rí pé rural areas ni. Mo mú solution méjì wá lánàá, èmi á máa mú solution wá lójoojúmọ́. Tá a bá lè tẹ̀lé, a rí pé díẹ̀ ló máa kù kíjọba kan ṣe láti fi stop àwọn Fúlàní. Àkọ́kọ́ tí mo mú wá ni pé gbogbo trailers tó bá wọlé Yorùbá wá pátá, tó bá ti kó Fúlàní, ẹ má yẹ kó wọlé, ẹ má yẹ kó wọlé mọ́, ẹ dá wọn padà síbi tán ti ń bọ̀. Dẹ́nì tó bá kó oúnjẹ, ẹ dá dúró, ẹ search gbogbo oúnjẹ tó kó yẹn látòkèdélẹ̀. Iye wákàtí tó bá gbà wọn ló gbà wọn. Wọn bá pọ̀ kan tó lọ, we are less concerned. Tó bá rí wọ́n scrutinize àwọn, wọn ò ní fi àwọn àpò àpò oúnjẹ tó ń gbé wá, wọn ò ní fi jí nǹkan wọlé, wọn ò ní fi jí ammunitions wọlé mọ́. Ẹ search gbogbo, ìbàjẹ́ wà ní wọ́n ń gbé bọ̀, kó jẹ́ tírélà kan, ẹ já gbogbo tírélà yẹn sílẹ̀. Ẹ lọ design means láti máa fi mọ kí ni content inú àpò yẹn. There was a day I was travelling out, ọ̀rọ̀ last year ni mo ń sọ yìí. I was travelling out of the country. Lẹ́kọ̀ọ́ kan yẹn ni, lẹ́kọ̀ọ́ yẹn, kẹ́ lè mọ bí kì í ṣe pé mo fi ń pọ́n ìjọba Tinubu lé. Ẹni bá dé international airport wa ní Èkó o, á mọ̀ pé no, mo bẹ́rí fún government. Lára reformation programs tó ń ṣe àti security program tó ń ṣe síbẹ̀, àtò báyìí a fẹ́ wọlé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kàn máa wọnú airport lọ ní. Ó dà pé terminal one, terminal one ni terminal tọ̀hún lọ́hùn tó ti wà tẹ́lẹ̀ kó tó di pọ́pọ́ ní one terminal two bí a fẹ́ wọlé la bá ń tò. Wọ́n ní irú tó jẹ́ tẹ́lẹ̀ àkọ́ máa wọnú ilé ni rárá, àgbogbo àtà ń lọ wọn gbà ká wọlé bẹ́ẹ̀. Ìwọ àtẹrù ẹ tó ń kó bọ̀ yẹn, ó máa tò náà bá gbé ajá tá à ń sọ ìdí. Mo ti fẹ́ máa tọ̀ sára.
Wọ́n ò wulẹ̀ search ẹrù anybody. Irú tó jẹ́ tẹ́lẹ̀, wọ́n máa tò mọ́, wọ́n máa tú gbogbo ẹrù wa palẹ̀. Ẹ nídìí láti tò nínú ilé mọ́, kẹ́ ẹ̀ tó wọlé lẹ ti ń tò níbi tó ń reform bẹ̀ẹ́ dé. Nobody will search you. Ọkọ̀ gbàjá yẹn ẹ́ tí mo rí ajá yẹn báyìí, ẹ̀rù ti bà mí. Ajá ilé ìlójú ẹ̀ tú, wọ́n kàn gbé wá ní báàgì tó ní kálukú wa. Ìwọ tó bá ní any bag tó bá ní, ṣàgbélẹ̀, dúró sẹ́yìn ẹ̀. Wọ́n kàn gbàjá yẹn dé báyìí, ajá yẹn ó dẹ̀ fi mú fúnlẹ̀, ó dẹ̀ fi mú fún báàgì. Ìwọ tó bá ti kó ní báàgì ẹ, wà gbẹ́rù ẹ, wà máa lọ. Ẹnì kejì àtúbọ̀ síbẹ̀. Láàrin 10 minutes, wọ́n inspect àwa bíi 50. Mò ń gbọ́ báyìí nígbà tó kan tèmi pọ́ lọ́hùn máa ṣe tí mi ní kankan nú ẹrù o, torí tájá yẹn bá gbáyàn mú ẹ̀sà ìlàjì tó bá jẹ̀yàn kù náà máa lọ mú lára yàn. Torí náà ajá bẹ́ẹ̀ ya wèrè, tó bá ní contraband lọ lára yàn, ó lè gbáyàn mú, ó lè fi yín jáyàn jágàjàgà. Ẹ̀rù ti bà mí. Báàgì méjì náà tí mo gbé lápò ya gbélẹ̀, ó fẹnu kàn, ó kàn fẹnu po báàgì yẹn, ó gbóògùn báyìí. Ara tèmi náà, ó gbóòórùn ara mi, ó yípo mi, ó dẹ̀ lọ. Mo lọ lọ́wọ́ ṣé mo yá gbé báàgì mi lójú ẹ̀ tú báyìí. Irú àwọn device yẹn, they can use it níbi tán ti fẹ́ search wọn. Gbogbo oúnjẹ tán gbé wá yẹn, láàrin 10 minutes wọ́n á inspect ẹ̀ tán. Wọ́n á ní kán já gbogbo trailer ẹ̀ bọ́lẹ̀. Tá a bá ti ń bọ̀ ní kẹ́lẹ́ ní máa reload trailer yẹn o, ló máa já, ló máa reload, àwọn náà máa reload ẹ̀. Ẹ̀ mú wọn dání, wọ́n á search wọn, wọ́n á wo gbogbo tó ń kó bọ̀ yẹn. Tó bá ti bá wọn bẹ̀ ẹ̀ bọ́ báyìí. Ẹ̀yin á rí pé tó bá tẹ̀lé yẹn, ẹ rí pé ilẹ̀ wa free. Number two solution tí mo mú wá, ó ní àwọn àyè bólàbólà káàkiri. Àwọn bólàbólà tó wà káàkiri yẹn, hideout ni wọ́n jẹ́ fún Fúlàní insurgent, àwọn Fúlàní agbénipa. Hideout ní. Tẹ́ ẹ bá lọ search ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, weapons tó ẹ máa bá òní ṣe kékeré. Quote me anywhere and I stand to be corrected. You try it, ẹ jẹ́ kí ìjọba try ẹ̀, kẹ́ ẹ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Á kàn máa yà yín lẹ́nu ni weapon tó máa kó jáde, yàtọ̀ fún igbó tí gbogbo àrànjúmọ́ in tó bá wa gbé nílùú là ń sọ yìí. The third solution ni mo fẹ́ mú wá láàárọ̀ yìí. Ẹ wo gbogbo àwọn local government wa yẹn táwọn governors wá ń seize owó wọn. Ṣé mọ̀ pé ní máa prevail lórí àwọn governors pé kán release owó fún local government, ó tún lè kọ́ 30% nínú wàhálà àwọn Fúlàní yẹn? How do I mean? Nígbà tẹ́ bá gba owó billions, kò sí local government tó gbà láyé Tinubu yìí o, kò sí local government tó gbà less than ₦1 billion, one minimum of 1 billion, minimum 1 billion lóṣù kan. Tó bá wá gba billion lóṣù kan, tó gba billion ní oṣù kan, ok, ẹ jẹ́ ká ní 500 million, ẹ jẹ́ ká ní 500 million lóṣù kan. Tó bá gba 500 million lóṣù kan, tó bá lo 200 million fún salary, tó lo 300 million fún àkànṣe iṣẹ́, developmental project lóṣù yìí, tó tún doṣù tó ń bọ̀ tó tún ṣe bẹ́ẹ̀, tó tún doṣù tó tẹ̀lé, tó bá máa tọ́dún kan, ṣé local government ò ní yàtọ̀ ni? But government will never do that. Tó bá ti ṣe urban tán, tó ti ṣe urban, àwọn ìlú tó jẹ́ pé bíi capital, bí àwọn ìlú tó fojú hàn, àwọn ìlú tó wà remote, tó wà remote yẹn, government máa abandon wọn ni. Kò ní sí security, kò ní sí police station, kò ní sí good motorable road, kò ní sí good pipe water, kò ní sí any infrastructural facilities. Àwọn ìlú tó bá wọnú, tó wà remote, tó wà remote, fàpẹẹrẹ bíi Ogun State tí wọ́n ń sìn, gbogbo orú àwọn àgọ́ ṣáṣá, gbogbo àwọn àgọ́ yẹn, àwọn ìlú tó wà remote bẹ́ẹ̀ yẹn, government ò ní ta síbẹ̀. Mo kàn fi ṣe example ní omi ìmọ̀ àwọn ìlú tó kù o, tó fi wá dé Oríire local government yẹn ní Ògbómọ̀ṣọ́ lọ́yọ̀ State. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Governor Dàpọ̀ ẹ Governor Ṣèyí Mákindé gan contribute sí jíjí gbé tán gbá ọmọ yẹn? Ẹ bi mí pé how? Ẹ bi mí pé how?
Àwọn ọmọ ìlú yẹn kọ write up kan sórí Facebook tí mo download. Lóòótọ́ o, opposition ló kọ o, APC member lẹ́nu tó kọ, but mo fẹ́ kí governor wa, mo fẹ́ fi tó wọn létí ni mo ṣe gbé wá. I am not confirming the truth of this write up, but let the governor come out and deny it tó bá jẹ́ irọ́ ni. Ẹni tó kọ write up yìí, torí ẹni èmi ò ń bá wọn gbé fake news, màá mọ̀ jẹ́ kí n rí àrídájú kí n tó gbé. Abíọ́lá Àrẹ̀mú Ògúnládé lẹ́ni tó kọ kínní. Abíọ́lá Àrẹ̀mú Ògúnládé lẹ́ni tó kọ write up yẹn. Now, ẹni yẹn mọ ó méjì wa tó wípé ìyà corruption ó làwọn Oríire local government ń jẹ, ìyà jẹbánu, ìyà corruption látọ̀dọ̀ governor, ó lóun ní àwọn Oríire local government ń jẹ. Ó sọ pé alleged. I'm not confirming the news, but I'm putting it straight to the governor. It is now left for the governor to come and deny that allegation if true or false. Wọ́n ní Oríire local government àwọn yẹn, nínú gbogbo Ọ̀yọ́ State, òun ni the most less developed local government. Wọ́n ní wọ́n enjoy government efficacy at all, wọ́n enjoy presence government bẹ́ẹ̀ rárá rí. Kò sọ́nà tó dáa débẹ̀, kò sí security kankan bẹ́ẹ̀, no single security. Wọ́n dẹ̀ sọ pé ní the same local government yẹn, wọ́n ní nǹkan kan ti ṣẹlẹ̀, bóyá bíbá yìí mo ti kà á, màá wò ṣá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní time yẹn pé Governor Mákindé wá promise wọn pé àwọn máa make sure pé wọ́n station security síbẹ̀. Dọ́là wọn station ẹ̀, wọ́n station security síbẹ̀. Wọ́n dẹ̀ sọ pé wọ́n fún Oríire local government láti 2023 tí Tinubu ti débẹ̀, wọ́n lóríire local government gba the total of 16 billion, wọ́n lọ gba ₦16,363,415,688.56 ní total allocation tí federal government ti fún Oríire local government, just one local government, which is Oríire tán ti jọmọ gbé. Wọ́n ní gbogbo total owó tán ti gbà láti 2023 June tí Tinubu ti débẹ̀ sí March 2026 tá wà yìí, kò tí ì mọ ti owó April o, kò tí ì mọ owó May o, but owó June 2023 to March 2026, wọ́n lá allocation tí wọ́n ti gbà ní local government yẹn, tó ti send sí local government yẹn, tí government federal, tí state government ti gbà sọ́wọ́ on behalf of that local government, wọ́n ló jẹ́ 16 billion. Wọ́n sọ pé ó jẹ́ ₦16,363,415,688. Tí local government kan bá gba 16 billion plus láti 2023, 16 billion plus, mo rò pé ó yẹ kí local government yẹn wà developed. Ó yẹ ká máa rí owó yẹn ní local government yẹn pé, ah, local government, they are working. Ẹ jẹ́ kí n ka write up yẹn gangan bó ṣe rí. Ẹni tó tún kọ lẹ́ẹ̀kan sí, èmi kọ́ mo sọ o, n tí mo rí kà ni mo ń sọ o. It is now left for the governor to deny it or to accept it or to confirm it. Mr. Abiola Aremu Ogunlade, according to him, he said the corruption behind Orire local government abduction, the unfortunate incidents of kidnapping in Orire local government of Oyo State is pointing us to a deeper failure of governance. Everything is interwoven and you are just too distracted to link the dots.
A state is not just about state capital. The LGAs, local government authorities, outside the state capital deserve the same treatment. For those who scream, the governor is not the GCFR, Grand Commander of Federal Republic. He doesn't control police and military and all that. Good roads and infrastructural development are also channels to great security in every nation. Explanation on that is a story for another day. Why are the roads, schools, PHC, everything around Orire local government looking so undeveloped, just like almost all the remaining 32 local governments in Oyo State? The allocations have been looted, and these are what EFCC needs to get involved in. Orire local government chairman, if they have one at all, needs to explain what happened to billions allocated to that local government since the removal of subsidy in 2023. Here's the total net allocations from June 2023 to March 2026. Post-subsidy FAAC for Orire local government: 16 billion 363 million 415,688 naira 56 kobo. 16 billion in 34 months. Breakdown: 2023, from June to December, the local government collected 2 billion and 86 million 673,727 naira 14 kobo. In 2024, from January to December, the local government collected 4 billion 914 million and 40,777 naira 63 kobo. In 2025, January to December, the local government collected 7 billion 363 million 749,000 9 270 naira 81 kobo. Finally, this year, from January to March, the first 3 months, first quarter, 2026, 2 billion and 2 million 951,913 naira 48 kobo. That is, the average per month over 34 months is 481,571,637 naira 31 kobo, almost 500 million. Ẹni yẹn wá sọ pé, so you see why we cannot stop talking about local government authority and their allocations, even if governors are not happy about it, irrespective of their political party affiliation. In 34 months, what can we point to in Orire local government where this unfortunate incident happened that looks anything close to 16 billion? Kọ́mú local government chairman yẹn wá kó wá ṣàlàyé, ṣé lóòótọ́ ló gba 16 billion lọ́wọ́ state government? Tó bá gbà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló fi ṣe? Mi tí lóríire local government yẹn rí o, bẹ̀tẹ̀ àwọn èèyàn tó lọ ròyìn o. Mi ò fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ séwu ní o ṣe ní kí n jẹ́ káwọn àwọn media mi kan lọ cover bẹ̀ tọ́rọ lọ, má jẹ́ kárí láburú. Àwọn tó wà lọ́yọ̀ State mọ kọ̀rọ̀kọ̀rọ̀ tó máa gbà ń tá bá wá látòdìdí bíbà yìí lọ́bẹ̀ yẹn gbólàbọ̀ tá fẹ́ gbà mọ́bì kankan lọ́yọ̀ rárá, àfi ibi tí mo gbé ń Bàdàn. Now, Orire is divided into 10 wards and the population is around 240,000. Those deep forests that the kidnappers used are part of 10 wards. The bad roads they are used to get to that place, the horrible look of the school where the issue happened, etc.
Where is the 16 billion? If we cannot ask for the billions allocated to Orire for the past 20 years or for the past 8 years, shouldn't we probe the 16 billion, the 16 billion they got after the removal of fuel subsidy? Who should we ask, please? Did the governor release the funds to the chairman or to the chairman? The border towns across Nigeria have funds allocated to them monthly also, but demons are swallowing it every day. I am Abiola Aremu Ogunlade, and as we vote out cruel gbogbo yẹn, òṣèlú ni mi fẹ́ ká òṣèlú tó wà bẹ́ẹ̀. Kì í ṣe Ọ̀yọ́ State nìkan, the whole Nigeria. Mi mọ àwọn region tó kù, but tó dá mi lójú ní South West. Mi rò pé South West governor kankan ó support local government autonomy, pé kó jáwọn náà máa máa gbowó direct, kó jẹ́ local government ló máa gbowó direct. Bàbá tèmi ti serve local government, Ewékòró Local Government. He was the first leader of legislative arms, Ewékòró Local Government, and the state chairman, chairperson of the whole Association of Leaders of Legislative Arms. Nígbà yẹn, mo sọ authoritatively pé local government ló ń gba allocation direct, wọ́n san fún wọn direct, wọ́n dẹ̀ ná àrí nǹkan tó fi ṣe, torí mo mọ oríṣiríṣi àwọn hospitals tí wọ́n kọ́ káàkiri, mo dẹ̀ ráwọn ọ̀nà tán ṣe nígbà yẹn. Adéṣẹ́tẹ̀ òní chairman wọ́n jẹ́, the late Adéṣẹ́tẹ̀, I could remember. Wọ́n dẹ̀ perform brilliantly. We saw what they did. How many local government ló lè fọ́n bùmọ̀ of any single project pé local government wa ló constructed, state governor láàrin tó ń ṣe gbogbo ẹ̀ sí? Wọn wà ní jẹ́ kó wà evenly distributed. Ṣé láwọn rural tá à ń gbàgbé yẹn, wọ́n ṣe wà remote sí yẹn la expose àwọn ọbẹ̀ yẹn sí insecurity, and that is why there wouldn't be solution immediately. So therefore, our president should prevail on the whole governors. Another problem la tún la identify yẹn, ẹ mọ̀ pé àwọn Fúlàní yẹn náà, àwọn náà ní knowledge, wọ́n ń ṣe calculations, wọ́n mọ bí tá a ti ṣídìílẹ̀, bí kéèyàn máa ta draft ni. In draft game, tí enemy bá ti ṣídìílẹ̀, ó lè fi king, ó lè fi jẹ́ gbogbo gbogbo ọmọ ayò tiẹ̀ tán pátápátá, tó máa kó gbogbo ẹ̀ tán. Tó bá ti lè ṣídìílẹ̀, ordinary king ẹyọ kan, ó lè fi jẹ́ gbogbo gbogbo ọmọ ayò ẹ̀ tán, tó jẹ́ wọ́n ló máa win game yẹn. Nǹkan táwọn náà ṣe, àwọn náà ń target ibo lẹ ṣídìílẹ̀ kan wọlé sí. Ó hard, ó hard kán tó wọ̀ gbòòrò wá kó wa lọ́mọ, kán tó rìn 2 kilometres wá mú wọn. But àwọn rural areas, àwọn villages tó mọ̀ pé wà remote, wọn dẹ̀ wà developed, and there is no security there, they will go there easily. So easy ni kí wọ́n kó odindi ọmọ 40 kán dẹ̀ escape gbé bẹ́ẹ̀. Ṣé fence ṣó wà láwọn institutions wa? Ṣó wà láwọn secondary school? Ṣó wà láwọn primary schools wa? How many public schools ló ní fence? Ẹ lọ káàkiri, ẹ lọ wo àwọn schools yẹn. How many public schools? Local government kọ̀ọ̀kan sẹ́ni àwọn public schools yẹn belongs to? Even if it is fence ní local government chairperson kọ̀ọ̀kan lọ build sí school tó wà ní local government ẹ̀, ṣé wọ́n ní lọ wọ́n sí pé níta ṣe rè? Most of those schools, if you see their classrooms, oh, you will pity them. Bó ṣe rí káàkiri Nàìjíríà nìyẹn o. And federal government is pumping money every day to each state and each local government. Kò sí governor tó lè fọwọ́ sọ̀yà pé allocation tóun gbà before 2023 lòun gbà dé sí. Irọ́ ni, ó ti gbọ́dọ̀ times two. I stand to be corrected. Kí ló ń fowó yẹn ṣe? Ask our governors. So gbogbo àwa tá à ń ṣe protest, we should àní orientation wọn ò tí tó ní Nàìjíríà, and torí orientation yìí ò tó yẹn, abẹ́ orientation tí ò tó yẹn làwọn governors ń sá pamọ́ sí.
It is high time we start exposing them now. The major insecurity in this country, àwọn governors wa ló ń fà á. Àwọn governors wa, they contributed 70-90% of it. Tó bá tún fowó rán wọn sí wa, ẹ bí wọ́n pé sọ́n fowó yẹn jíṣẹ́. Kò yẹ kẹ́nikẹ́ni nínú wa máa kígbe ebi ní Nàìjíríà. Mímọ̀ bí Tinubu sì ṣe fẹ́ ṣe, bóyá kọ́kú máa kọ́ máa fún state government l'allocation mọ́, bóyá àwọn nìkan máa dá wa lóhùn direct. Ask them, what are they using those allocations for? What are they using them for? Mo gbọ́ oríṣiríṣi táwọn èèyàn sọ ẹ, they cannot control police. Tí commissioner of police bá fumble state kan, governor has right láti sọ fún ìjọba pé mi ì lè bá commissioner of police yìí ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ change it within 24 hours. I stand to be corrected, is what I know. Tó bá gbé commissioner of police kan wá sí state kan lénìí, tí ò bá tẹ́ state governor lọ́rùn, á sọ fún wọn pé mi ì lè bá ṣiṣẹ́. IG dẹ̀ gbọ́dọ̀ gbé kúrò with immediate effect. Ta ló wá sọ pé wọ́n lè control police? Mi lè sọ military o. Commander in chief of the armed forces, president ni, but kì í ṣe pé bíi kí government, kí state governor kan wá lọ sí Abuja, kó wá lọ request fún military intervention, kí government má dá lóhùn. Kì í ṣe bẹ́ẹ̀. And that is one reason why you governors should call for state police. You should also support state police. Wọ́n ní IG tó lọ kò fara mọ́ state police, but IG eléyìí ó like ẹ̀. They must effect it, they must put it to effect with immediate effect. Wọ́n gbọ́dọ̀ ṣe. But do you know my fear? Federal police gan, ọlọ́pàá lò wọ́n bó ṣe wù wọ́n ní àbá àwọn governors wa, wọ́n lò wọ́n bó ṣe wù wọ́n ní federal police. Àwa tá à ń sọ pé governor lẹ́nu ń bo gbóná ti lẹ́nu. Ẹ lọ wọ ọlọ́pàá tó ń tẹ̀lé governor mi, wọ́n tó 50 nínú convoy governor. You see them following them kiri. They control police, they use them as they like. Kí ló wá dé tí wọ́n lè? Then àwọn local securities tó ń ṣe create oríṣiríṣi, wọn pọ̀, Àmọ̀tẹ́kùn, hunters nìkan, agro rangers lórí civil defence, a lot of them like that. Why are they not creating posts fún wọn ní àwọn rural areas yẹn? How can a local government doesn't have a police station, or kó ti di local government máa ní police station ẹyọ kan? Why tọ́ndẹ̀ ní 10 wards, just one police station? Ìmí ò tiẹ̀ ní rárá. Local government mi ò tiẹ̀ ní rárá. Àwọn Peter ti lack táwọn àwọn arábí yẹn náà ń ṣọ́ wa, wọ́n rídìí wa, wọ́n wò pé òkè tá a bá kán lu bíbá ẹ̀, kọ́lọ́pàá tiẹ̀ tó dé gan ilé àtàsí, wọ́n á yà wọ ọbẹ̀, wọ́n á jí wọn lọ́mọ bí wọ́n á lè máa lọ. Báà lè ṣe máa establish school síbì kan tí ò ní sí security measures níbẹ̀? Àwa gan jẹ̀bi àwọn Fúlàní yẹn o. Àwa gan ṣí fùrọ̀lẹ́ wọn wọlé gan. Tá a bá dẹ̀ ṣọ́ra, tá a bá ṣọ́ra, palliative ṣe ni gbogbo measures tá a bá take. Ẹ̀mọ́ tó ń pè palliative, ṣì gbaná, ṣì fẹlẹ́ ìró kóra róná, kò tí ì ṣe permanent. Èmi dẹ̀ rò pé the best thing is for us to find permanent solution to this problem. Wọ́n bá káwọn ọmọ yẹn dé sí, ṣé ẹ rò pé ajédé ó máa ń jẹ́ ẹ̀kan kó dáwọ́ dúró ni? Ẹ rò pé ẹ̀kan náà máa ṣe tán máa dáwọ́ dúró? Ẹ mọ iye tán ṣe ní north, because owó tẹ́ fẹ́ fún wọn yẹn ń dùn mọ́ wọn, and they know that's the best way. Part one yẹn. Part two, olóṣèlú gan tó ti wá sọ́dọ̀ òṣèlú wọn wá ń lò. Ẹ lọ́wọ́ àwọn propagandist tán kó sí social media káàkiri ń sìn. Gbogbo incident tó ti ṣẹlẹ̀ láti 20 years, wọ́n ṣe ń gbé wá sìn as new incident just for us to be hating Tinubu continuously. Débi báwọn èèyàn ti ń ṣépè sí anybody tó bá dìbò fún Tinubu, kò ní dá fún Aláṣeyọrí Yínká Aláṣeyọrí tó ń kọrin. Ẹ lọ́wọ́ tó ń fojú ọmọbìnrin yẹn rí sí lórí social media. And that is what opposition wants to gain. Wọ́n ti sọ di political tools láti fi spread the hatred.
Yes, wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ sí i. They are all over social media. Wọ́n ti dúró bí ká sọ pé èèyàn fẹ́ dúró gbági bí igi relay. Tẹ́ni máa fún ẹ́ relay bá ti dé pam, tó bá ti gbégi yẹn wá mù, tó yọ̀ bá jẹ́ athlete tó jẹ́ national athlete or international athlete, á ti mọ̀ pé wọ́n pe kinní kan check mark. Tẹ́ni tó fẹ́ gbégi fún mi bá ti tẹ check mark yẹn, kí n jáde ni. Hand ló máa máa retí hand, akànnàwọ́ sẹ́yìn adẹ́gbàdẹ́ máa lọ. Training ni tí mo ti ṣe rí ni. So kò ní ìdí kó ṣe ń dúró wò. Exactly what they are doing on social media now. Wọ́n ti plant ara wọn káàkiri social media. Wọ́n wá lọ gbé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti 50 years. Ìmí tí ẹ̀ máa mọ̀mọ́ ṣe AI. Àwọn èèyàn wá òkú dẹ̀ dákan mọ̀. Wọ́n wá tún create oríṣiríṣi fake news tó fi create panic. Mo ṣépè fáwọn èèyàn lórí social media, tó bá ti send nonsense sí mi, I will block you off. AI tó táwọn èèyàn ṣe, ẹlòmíì ṣe skit, àwọn èèyàn wo àwọn dá skit mọ̀ yàtọ̀ sọ́rí jìnnà. Àwọn comedian tó ń ṣe skit tó fi ń pawó ní tó bá rè ní wọ́n máa fi ń ṣe skit. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi kidnapping náà fi ń ṣe skit kiri sí. Àwọn èèyàn ti gbé bàbá gbàgede àti dáná o, ẹ̀wọ̀n tó tún ṣe o, ó tún rèé o. Ìbínú ni mo fi sọ̀rọ̀ sáwọn èèyàn sí. Ẹ bá send nonsense mi lórí WhatsApp, I will curse you if care is not taken. A gbọ́dọ̀ rórí wa náà. Incident tó ṣẹlẹ̀ ní north, ẹ má pa àwọn èèyàn sáyé náà, ẹ má pa àwọn èèyàn sáyé. Tó bá dẹ̀ ti involve ọmọ kéékèèké sí ìmí ilé ti ṣẹlẹ̀ láti 20 years ago, wọ́n á gbé wá, wọ́n á lẹ́wọ̀ àwọn ọmọ yẹn, ẹ wo wọ́n ṣe ń ṣe wọ́n. Mo rí kan lẹ́nìí tó ń ké lórí Facebook, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ yẹn lórí, wọ́n ti ń bẹ́ orí wọn, àwọn ọmọ ẹ̀ lọ́ máa bẹ́ lórí, kì í ṣe àwọn ọmọ yẹn ṣàlà tó ń ké. Táwọn òbí bá tún wo ìyẹn sìn kọ́, wọ́n á tún bú sẹ́kún. Ẹlòmíì máa la hypertension, ẹlòmíì máa ní heart attack. Wọ́n ní tí wọ́n máa tọ́ yíbo ni o tọ́ kámẹ́rà, look at they behead all of those children, they start beheading them. I was like, are you mad or something? Àwọn kan wá ṣe AI orí, wọ́n ṣe AI orí, wọ́n ṣe picture AI orí. Ẹ ti fẹ́ bá ẹ tó bá àwọn tó wà technological sound, wọ́n á ti rí pé AI picture lélẹ̀. Wọ́n wá ṣe AI orí, orí tán gé sílẹ̀. Wọ́n wá lè wo, they have been beheading those children. Mo ní children tiẹ̀ náà máa behead. That was the comment I wrote there, and she was crying. Not gbọ́kàn owó ó ń wu. Àwọn èèyàn wá ṣépè fún Tinubu gan, wọ́n wá ṣépè fún Tinubu gan. Tinubu ló ní kán wá gbé wọn rural area. Nǹkan tí Yínká Aláṣeyọrí sọ nìyẹn tí wọ́n nísìn Christendom wọ́n ti fẹ́ pa woman yẹn. Mú kí woman yẹn kó tiẹ̀ try, ó ní shock absorber. Ẹ yẹ káwọn èèyàn ká wà orientated. We are too gullible in Yoruba land, and level of our illiteracy is just too high. Even the literates among us are semi-illiterate. They don't want to open to information at all. Tó bá sá ti gbé wá, ó ti káwọn náà tún máa gbé kán tún máa bá wọn ṣí ẹ. Ẹ mọ̀ kan lóyìn ni olóṣèlú kan cash cruise lọ́n tí wọ́n ní. Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá fi ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tó fi ń ṣe campaign, ní agbára ọlọ́ọ̀bàlójẹ́ máa dé bá tọmọtọmọ. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó bá fi ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, pàápàá jùlọ ẹ̀jẹ̀ àwọn ọmọ kéékèèké tó wáyé wọn wá jayé tán tí mọ̀ntáyé jẹ́, tó wá ń fi wọ́n ṣe campaign, ní agbára Ọlọ́run sẹ́, tọmọtọmọ wọn ní bọ́nú ẹ̀. I will not say more than that. Torí pé ẹ fẹ́ dépò, kí la fẹ́ gbà ń bẹ? Àwọn tó wà nípò yẹn lánàá, where are they? Ṣé gbogbo wa ò sí láyé last year ni tó ń ṣojú wa sin Buhari? Níbo náà sin sí? Ṣọ́n sí sínú mansion ẹ̀ ní iwájú ìta ẹ̀ náà sí sí. We all saw it lábẹ́ igi tán ló láìkó máa jókòó. Ibẹ̀ ni wọ́n gbẹ́ tán sí sí ẹsẹ̀ mẹ́fà. Táwa sọ di bàbàrà. Wọ́n á fowó olùrán wa ṣe ẹ̀ kó ná. Wọ́n á fowó rán yín sí wa, ẹ máa kó ná. Ó wá fine security ẹ̀ ń ríran wò. Ọlọ́run á dá for everybody. Quran sọ pé inna rabbaka labil mirsad. Ọlọ́run wà bẹ́ẹ̀ tó wo gbogbo wa. Bóyá lẹ́mọ̀ fún àmàlẹ́kà méjì wà lẹ́gbẹ̀ẹ́ wa, èyí tó wà lọ́tún, èyí tó wà lòsì, kiraman katibin, tí wọ́n kọ gbogbo tó ní kálukú ṣe lẹ̀ lójoojúmọ́. Ẹ máa ṣe dáadáa, ẹ jẹ́ kó kún. Ẹni tó máa sẹ̀sùn ẹ̀ ń bọ̀.
Yorùbá níbi wọ́n bá níkùn kó o ṣèkà, tó o bá rántí ikú gáà, kó ṣòtítọ́. Àwọn kan náà ti lo ayé ìríkàwá tó dé ṣòwò ayé. Àwọn kan ti ná kọjá. Kárúnà dà tó ní cowries, ó wọlé tówó tówó ẹ̀ ní. Nebukadnessari kọ́, kí ló ṣẹlẹ̀ sí? Have we forgotten? Tá a bá rántí, Fìrìhàn nǹkan, Fáráò, billionaire ni, trillionaire ní pàápàá, olórí ìlú ni. Olórí ìlú tó jẹ́ yẹn gan ló kó bá. Ọlọ́run ti mú ẹ̀bùnmi gbẹ̀yìngbẹ̀yìn ni. Ẹ lo agbára yẹn dáadáa, ẹ lò ó kẹ́ fi pa àwọn èèyàn lẹ́kún. Ṣé mọ̀ pé táburú kan bá wọlé, tí kòkò bá wọ̀lú tó gbọ́mọ mẹ̀kúnnù lọ, wọ́n á nírun bí lọ nílùú, ẹjọ́ gbọ́mọ bá wọ́n á lè mọ́ wọ̀lú ni. Èyíkéyìí nínú gbogbo àwọn tó ṣe olórí wa ẹ̀, tó bá jẹ́ kankan ṣo ọmọ ìkan nínú wọn, ọmọ minister, ọmọ senator, ọmọ House of Reps member, ọmọ governor, ọmọ president, tó bá jẹ́ ọmọ kan ṣoṣo péré nínú wọn wà nínú àwọn ọmọ ẹ̀wà láwọn àti gba ọmọ yẹn lẹ̀. Ọmọ wọn ò tiẹ̀ lè sí bẹ́ẹ̀. Mélòó ló wà Nàìjíríà ní ọmọ wọn? Ẹni mélòó? Ṣé tíyàwó àtọmọ ẹ̀ wà Canada, ṣé ẹ ló fẹ́ mọ̀ kankan àwọn ọmọ kan Nàìjíríà? They wouldn't know. They don't feel it. They don't have human feeling. They don't have parental feelings, because wọ́n fojú rẹ̀ ọmọ tí wọ́n lójoojúmọ́ and they are in good condition. Àwọn ọmọ wọn dẹ̀ jẹ nǹkan tó wọ̀n wọ́n, wọ́n ń rí owó náà, so they will never have feelings. Ẹ̀yin olóṣèlú tẹ̀ ń fi wá play card, ẹ̀yin nu ọlọ́nu. Àwọn kan ti wà bẹ́ẹ̀ lánàá, kẹ́ ẹ rántí o. SL Akíntọ́lá, onda onda Akíntọ́lá takú ọjọ́ kìíní àná. Where is the man? Àwọn Adélábù of the world, ẹ ń bò náà wà. Ẹ máa ṣe èṣù, ẹ máa ṣe èṣù. Ẹ kí ló orúkọ Aláàfin Mọ̀lété? Adélábù kọ́ bàbá yẹn jẹ́ Ìbàdàn. Ń bò náà wà? Àwọn tó yẹ pé àwọn ń control, tó bá sọ fún governor kan pé wọ́n ló máa débẹ̀, òun náà ni. Kò sẹ́ni máa pàdé lọ́wọ́ wò. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run afọbajẹ́. Òun ló yọ ọba lóyè, ló fọba sí, ló fi governor sí tó bá wù. Bá sọ fún governor kan pé ò jẹ mọ́, ò jẹ mọ́ náà ni. Wọ́n gbé lọ Àbújá, wọ́n tún fi mọ́tò gbé padà ní. Kí ló fẹ́ ṣe fún? Ṣùgbọ́n gbọ́ Ọlọ́run dé ńkọ́, Ọlọ́run dé ńkọ́. Ẹ bá gbọ́ bàbá tó gbà dàbálẹ̀ governor, bí governor kan bá jẹ́, á lọ dọ̀bálẹ̀ fún bàbá Aláàfin Mọ̀lété. Otherwise, tí ó bá ti respect ẹ, ó máa kú lórí oyè ni. Ẹ fi ilẹ̀, má worry. Kí ló wá padà gbẹ̀yìn bàbá? Mi fi kú yọ gbogbo àlá ń lọ. Ẹ̀yọ́ bàbá, ẹ má bínú o. Mi fi bàbá yín ṣẹlẹ́yà o. Mò ń sọ ní gbogbo àná la máa padà lọ. A máa padà kó gbogbo tá a kó mọ́ra yìí, gbogbo orúkọ tó ń sọ wá, tá à ń sọra wa yìí, á padà kó lẹ́jọ́ kan. So gbogbo ẹ̀yin governors wa, ẹ lọ bá wa rí sí àwọn rurals wa. Ẹ lọ bá wa rí sí wọn. Gbogbo àwọn local government tó jẹ́ pé wọ́n wà remote, tó jẹ́ pé inú igbó ni wọ́n wà, ẹ sọ wọ́n dìgboro, ẹ fún wọn ní adequate security. Ó máa yí ìṣiṣẹ́ ti yín náà o. Ó máa jẹ́ kó tètè rọrùn fún yín o. Kò dẹ̀ ní jẹ́ kí sọlẹ́nu dé bá yín. Nígbà tí wọ́n bá ti kóyàn lásìkò tí yín, tí wọ́n tí insurgents ò rampant lásìkò yín, people will judge you as one of the best governors. That's just it. In terms of security, wọ́n á máa gbé bà fún yín ni. And you can't succeed that when you don't take care of rural areas. Bẹ́ẹ̀ bá dábúlé mi, omi tí wọ́n mu, omi gutter, ó clean jù lọ. Wọ́n tẹ̀ ń gbowó, wọ́n gbowó local government lórí wọn, wọn ò dẹ̀ fi jíṣẹ́ fún àwọn local government, fún àwọn abúlé yẹn. Abúlé yẹn náà wà ní allocation tó ń gbà tíjọba sanwó ẹ̀. Ẹ fi ṣomi fún wọn o, ẹ fi ṣe iná fún wọn o, ẹ fi fún wọn ní maternity center o, ẹ fi fún wọn ní health center o. Wọn ní ṣe. Ẹ tún wá mọ̀ the worst part, àwọn abúlé yìí wà nínú àwọn tí senate lọ represent o, senator, senatorial district wọn. Àwọn abúlé yẹn wà nínú àwọn tó ń lọ represent o. Wọ́n á gba project, kí ló ń pè, tó máa ń gbà lẹ́frí quarter yẹn, wọ́n á gbà o. Project allowance àbí kí ló ń pè, wọ́n máa gbà o. Owó tán ní kán lọ ṣe project is constituency allowance. Wọ́n gba constituency allowance o.
Ìmí ò tiẹ̀ nà rí, ìmí ò tiẹ̀ dé constituency ẹ̀ yóò dìbò bá tó fẹ́ gba 4 years mi. Àmọ́ wọ́n nà án, àmọ́ àwọn senator míì bẹ́ẹ̀, àmọ́ àwọn House of Reps member bẹ́ẹ̀, but torí pé wọ́n ti sún mókè, wọ́n fún wọn l'automatic ticket. Ẹ̀yin nu Ọlọ́run, gbogbo àwọn tẹ́ ẹ gbowó ọ̀yà lórí wọn pátá tẹ́ ẹ̀ ná, gbogbo wọn lẹ̀ jẹ́ wọ́n máa bí yín tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn. Ẹ rí báàrí wọn bọ́ ṣe ń kó láyé. Wọ́n fún mínísítà kan, minister of works ní ó dà pé láyé, bóyá láyé Babangida àbí láyé Abacha, ó dẹ̀ gbowó yẹn, wọ́n lọ store ẹ̀, bóyá ọ̀rọ̀ tí orúkọ ẹ̀ mọ́, military officer ṣáà ní gbẹ́sọ́kèwé, wọ́n fi sínú táǹkì títì tán ní kó construct tó ṣe jágajàga wà láì títì yẹn ló l'accident tó kú sí. That is God for you. Àwọn Alex Badeh of the world, àwọn dà pẹ̀lú owó wọn? Alex Badeh, ṣé ẹ rántí? Níbo náà wà? Àwọn dà mọ́ ìmí ìgbẹ́ sàárè ní burial ground, ó lọ ra burial ground, ó dẹ̀ gbẹ́ bó dẹ̀ rí owó mọ́ bẹ́ẹ̀. Níbo náà wà? Where are they? Ó fi gbogbo wọn lẹ̀. Ẹ̀yin tẹ́ ń kó sí ẹ̀ kó dáadáa kó pọ̀. Nàìjíríà sì ń gbowó Abacha dọ́là tẹ́nìkan ṣókó pamọ́. Ẹ̀yin lókù, ẹ̀yin tí ẹ̀yin bóyá local government chairperson la máa bẹ̀ o, bóyá governors ni o, ẹ make sure pé local government yín, ẹ fi adequate security síbẹ̀. Wàláì, adequate security bá ti wà láwọn rural areas wa, ọba ní òfin bẹ́ẹ̀ safe fún wọn láti operate. Kí bandit tó fi confidence kó ọmọ 40 nígboro tán dẹ̀ máa succeed kó lọ, ah, mo doubt ẹ̀. But abúlé, àwọn ibi tó wà remote, àwọn ibi tó yẹ kó súnmọ́ gbó tí ò dẹ̀ sí security, wọ́n kàn wọlé, wọ́n kàn kó wọn yours truly. Àwọn ahoro yẹn, jẹ́ kí wọ́n ròyìn tójú wọn rí fún yín. Wọ́n kàn kó wọn lọ ní yours truly. Then secondly, tí mo fẹ́ sọ lónìí lórí ọ̀rọ̀ àwọn insurgents, another solution is that bàbá wa Tinubu, in totality, ẹ yọwọ́ gbogbo tó jọ mọ́ Fúlàní kò ní ọ̀rọ̀ security ní Nàìjíríà. Gbogbo tó jọ mọ́ defence, ẹ yọwọ́ Fúlàní kò mẹ́. Kódà tó fi dórí Nuhu Ribadu, ẹ yọ kúrò. Gbogbo ẹni tó bá ti ní Fúlàní blood, ẹ má jẹ́ kó súnmọ́ security wa mọ́. Tí chief of defence staff tó bá jẹ́ Fúlàní ni, ẹ change ẹ̀. Tí minister of defence tó bá jẹ́ Fúlàní, ẹ change ẹ̀. Tí chief security officer yín tó security adviser yín, Nuhu Ribadu, tó bá jẹ́ Fúlàní, ẹ change ẹ̀. Ṣé ní gbogbo àwọn Fúlàní ten trust ten fi sípò, mọ́ fọlọ́ búra, ọmọ ìyá ni wọ́n o, ọmọ ìyá ni wọ́n. Gbogbo wọn náà ṣe trust, gbogbo wọn in a section of none. Kódà Nuhu Ribadu ò ṣe trust, ọmọ Fúlàní ni. Ọmọ ìyá tí Fúlàní dẹ̀ ń play kì í ṣẹgbẹ́ ọmọ ìyá tí Yorùbá yóò bára wa la ń tákò ara wa. Àwọn ò ń tákò ara wọn rárá. Ṣé ẹ̀rí Buhari ni? Ẹni tí Buhari ṣe ni. Ta ló dá repentant lẹ̀? Ta ló dá repentant Boko Haram lẹ̀? Buhari ni, torí pé ó fẹ́ fún àwọn ọmọ ìyá ẹ̀ l'amnesty. Wọ́n mọ̀ pé ń pààyàn, wọ́n mọ̀ pé wọ́n ń dúyàn. Ó dá sẹ́ni tí wọ́n ti, oh God, sẹ́ni tó múyàn, tó dúyàn, tó dú èèyàn ẹgbẹ́ ẹ̀, tó dẹ̀ rí pẹ́jẹ yọ, ṣé human being nìyẹn? Ìyá wa dé lọ́la wá sọ pé òun ti repent, ẹ̀yin náà dẹ̀ gbà. He must pay for the debt. Agbọ́pọ̀ repent pẹ̀ kó kúkú tó kọ́ ṣe tán. Ọlọ́run tó dáríjì yàn gan, téèyàn bá lóhun tó ń dé ẹ, prodigal son ní mí, mo wá mo tú bá o, Ọlọ́run á sì fi yà yẹn jẹyàn o. Tọ́lọ́run bá gbẹ̀bẹ̀ bẹ́ẹ̀ kọ́ o, wà láìwá mọ̀ kó jìyà tó ṣe. Tọ̀wọ́n máa sọ pé ẹ má káànú mi, èmi náà ti kọjá ààyè, ẹ sábà ń bẹ lọ́run kó dáríjì mi. Ọlọ́run á kọ́kọ́ gbowó ẹ̀san lára ẹ̀, á kọ́kọ́ gbọ́ ìyá yẹn, á gbowó ọ̀yà yẹn lára ẹ̀, á kù síbi kan. Ẹ̀yìn òun bá dẹ̀ mọ̀ pé yá tóun ṣe kọjá lòun jẹ.
So gbogbo tó jọ mọ́ security wa, ẹ má jẹ́ kí Fúlàní kankan. Reshuffle your cabinet, Mr President. Ẹ yọ Nuhu Ribadu kúrò nípò tó wà yẹn. I'm not sorry to say it. Your national security adviser, your chief of defence staff, your minister for defence, gbogbo wọn tó bá ti jẹ́ Fúlàní, ẹ yọ wọn. Gbogbo tó bá jọ mọ́ defence ti Fúlàní báwo, ẹ yọ kó bẹ́ẹ̀. Ayé Buhari, ẹ̀yìn kò fi other tribes sí defence, ẹni kò further staff other tribes sí bí defence rárá. Ẹ kó Yorùbá tẹ́ bá lè trust sí ní tó bá máa ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ kó Yorùbá sí chief of general staff kó jẹ́ Yorùbá, chief of defence staff kó jẹ́ Yorùbá, minister of defence kó jẹ́ Yorùbá, national security adviser kó jẹ́ Yorùbá. Ẹ fi ilẹ̀ ẹgbẹ́ kan pariwo tó máa pa. It is then we can secure our land. It is then we can secure our land. I don't trust Nuhu Ribadu because he's a Fulani man, and Fulani will always support Fulani. Ẹ̀yin mọ mítì tó ṣe ń kọ̀rọ̀ tó jẹ́ kẹ́ gbọ́. Ẹ yọ Ribadu kúrò. I have a video here. Ọmọ Haúsá ló sọ, ó dídì pé Tinubu ni. Mi ní sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́n tí máa yẹn sọ nínú fídíò yẹn.
If Tinubu really wants to fight insecurity in Nigeria, he must do away with Nuhu Ribadu and Matawalle from their positions. These people, these two people have been feeding Mr. President with lies concerning security in Nigeria. I saw a video of Nuhu Ribadu, a recent video where he's saying that it is a fight between Hausa and Fulani, and they are brothers. They know how to go about it by themselves. And remember, this person is from Fulani extraction. And also the Matawalle also is from Fulani extraction. We want these two positions to be occupied by anybody from other tribes except Fulani. Except from Fulani tribes. Fulani are not Nigerians. And we told you that these people have agenda. They are land grabbers. That is what they come to Nigeria to do, because they are pursuing Fulani from every country that you know in Africa. They are chasing them away and they have no other place to go other than Nigeria. And Nuhu Ribadu, you are saying that Hausa and Fulani are brothers. Okay, but it is not only Hausa people that Fulani are killing. They kill from Middle Belt, they kill in Igbo land, they kill in the West, Yoruba land, they are fighting Nigerians. They carry arms against Nigerians, and you are saying that they are brothers. How are we brothers? How are we related to Fulani? They don't have history of more than 200 years in Nigeria. You are telling us that they are our brothers. So the Hausa people and other Nigerians are going to vote against Tinubu if he doesn't do something about this.
Ṣé ẹ ti gbọ́? Ẹ gbọ́ ọ̀tẹ́kùnrin yẹn sọ, ọmọ Haúsá ni o. Mo rí fídíò, mo rí write-up kan bí sí. Ṣé ẹ mọ̀ pé tí àbíkú tó bá, tí obìnrin tí ò bá rọ́mọ bí, a ní kọ́lọ́n tiẹ̀ fóun lọ́mọ láàárọ̀ kó pa lálẹ́. Mo rí write-up kan sì tí wọ́n sọ pé àwọn ọmọ Ìbàdàn, obìnrin kan láti Ìbàdàn, ó pe Governor Mákindé pé kó sọ pé kí gbogbo ilé kọ̀ọ̀kan dá ₦500 káwọn lọ fi gba àwọn ọmọ yẹn sílẹ̀. Gbogbo ilé kọ̀ọ̀kan kán dá ₦500 lọ́yọ̀ọ́ State káwọn lọ fi gba àwọn ọmọ yẹn sílẹ̀. Ṣé rí, everybody ló wá solution, everybody ló wá solution sí kí ni nǹkan táwọn lè ṣe tí àwọn lè fi bọ́ ńbẹ̀ ní pápápá. Wọn ò mọ̀ kí future current bá máa wà. Ó ní gbogbo àwọn solution tèmi ń sọ yìí, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Dẹ́ jẹ́ kí n sọ kinní kan fún wa. Ṣẹ́mọ̀pọ̀ náà ló ń pín? Tinubu kọ́ ló já àwọn ọmọ gbé, Tinubu dẹ̀ kọ́ ló ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ gbẹ́ lòmíì náà síbẹ̀ lọ́la, wàláhì tó ń ṣẹlẹ̀ ló máa máa ṣẹlẹ̀, provided tábà ti wá solution sí. Òbí tí gbogbo yín fẹ́ràn gan pé kó wá, wàláhì bẹ́ẹ̀ bá gbòbí síbẹ̀, ní tó ṣẹlẹ̀ ilé máa máa ṣẹlẹ̀, tẹ́ẹ̀tù máa ṣépè fóun náà fún rẹ̀. Ohun tó yẹ ká ṣe ni pé ká wá lasting solution sí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn solutions tí mo dẹ̀ provide, Ẹ jẹ́ kíjọba mú wọn lò. Ẹ bá wa bí àwọn state governors wa ní South West, bí wọ́n máa ká allocation local government fún wọn ní o, ọ̀ tí wọ́n máa bá wa rí sí àwọn rural areas, àwọn ibi tó wà remote, kán bá wa develop bẹ̀, kán dẹ̀ bá wa kó security síbẹ̀, kán bá wa secure àwọn bẹ̀. Gbogbo àwọn schools tó bá wà láwọn rural, pàápàá jùlọ àwọn remote rural areas, kán bá wa ṣe fence, kán dẹ̀ fi security sáwọn ibì kọ̀ọ̀kan. Ẹ̀yìn á rí i pé àkọ́kọ́ náà, kìíní yà kọ́ reduce drastically and reduce. Dẹ́kẹ̀ wá tún fún wọn ní good motorable road, kẹ́dẹ̀ bá wọn kẹ́ ẹ fún wọn ní security tó tó, infrastructural facilities kẹ́ jẹ́ kó present. Bẹ́ẹ̀ bá kówó local government fún wọn, kò sí wàhálà, ẹ ṣáà ná owó yẹn ṣá sí local government yẹn. Tó bá yẹ pé ẹ bẹ̀rù páwọn local government chairperson wọ́n lè kówó ná, accepted, tòró lè tún jẹ́ bẹ́ẹ̀. Ẹ mú owó yẹn, ẹ fi tún local government wọn ṣe. Owó tẹ́ gbà lórúkọ wọn yẹn, tẹ́ bá san salary wọn tán, kẹ́ẹ̀dẹ̀ tún ṣe, kẹ́ẹ̀fì tó kù tún bẹ́ẹ̀ ṣe. I believe tán bá ṣe debate tán, wọ́n á ní, "With this viewpoint of mine, I believe I have been able to convince you and not for you to be confused that following all these solutions are profile, drastically insecurity can be reduced in Nigeria. I rest my case."
Gbàgede Ìmọ̀ TV níbi.